Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Sunday Omiọ̀, dákun bọ́ta wá gbóríkì ilé bàbá tó bí ọlọ́mọ. Ọ̀rọ̀ rẹ ò jọ wá lójú púpọ̀. Mebọ́ máa jòkúta má mú mi ṣáàlà mọ̀ yín sí. Ìpá àti ìkúùkù lẹ fi jí baba ńlá baba tó bí yín látojú oorun. Tírú ẹ bá wá sì wàwù láwùjọ, ìwọ̀nba la lè bínú mọ́. Bóyá tá a bá sọ díẹ̀ nínú bó o ti ṣe jẹ́, ara sì lè rọ̀ ọ́. Bóyá tá a bá kì pọ̀nrípọ̀nrí baba ńlá baba tó bí ọlọ́mọ, ara lè tù ọ́ pẹ̀sẹ̀. Ain, ibi tó yẹ á ti bọ́gbọ́n, tá a bá bá gọ̀ ń bẹ̀, a máa ṣe ni ní kàyéfì, ìtìjú ní jẹ́. Kí la ti gbọ́ pọ́ máa tọ̀ ń rìn wá? Brother oní aplot lórí ń gbórí ayélujára bú ọmọ ológo tiwa. Ọ̀wọ́n epo ní tàbá ìlówó lọ́wọ́. Sunday Omiọ̀, ó ti gégi níbi ó ti lójú o, ó sì ti tẹjú lẹ̀ mọ́lẹ̀. Àtọjọ́ tó o ti bọ́mọ bíbí inú ẹ̀sùn ń làṣìṣe ti dé bá ọ, brother oní foundation lórí. Kí ni Dọ̀káàsì lè ṣe fún ọ tó o fi lọ gbérú orin yẹn jáde síta? Àtọmọ òfò tí ń pèrè ẹ̀ lákéwì tó fẹ́ sánkú máwọn òbí ẹ̀ lójú, lẹ́ni tí ń pariwo sétí aráyé tó lóun kéwì ọmọ àdánù.
Àìmọ̀sẹ́kọ̀ ọmọ orogun ní mú kọ́mọ orogun ó korí bomi gbígbóná, kéèyàn ó sì wò sùsùn kó torí tọ́rọ́ kọ́bọ̀ tó máa tán kó máa bú ẹni tí ó padà wá ṣe lóore. Wẹ́ẹ́ àtẹni tó gbéṣẹ́ fún ẹ àtiwọ́ tó gbaṣẹ́ tí ṣàkéwì ọ̀ràn kàákùlù fún yín, ọmọ tí sunkún tó lóun kéwì.
Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Ẹ yé bínú orí ẹgbẹ́ onísọnù. Dọ́kàsì ti bá wọn dókè odò káfárá tó já. Ọmọ Adéyínká sì ti dẹ̀mú alágbẹ̀dẹ òṣègbámú. Ẹ̀yìn bisibọ́dí alábòsíà ní kẹ́ ẹ lọ múra. Àti Dọ̀káàsì àti wọ́ Síkírù Àlùjó, ogun ayé ò tún borí yín mọ́. Ẹni tó nawọ́ ibi kan sí yín ṣá lọ fà ó bà. Ohun tó dá mi lójú ni omi aró òṣèé kunlé, ọ̀pẹ òyìnbó òṣèé jẹ lódidi. Bí reluwé fogún ọdún sáré, ẹkú iwájú ni ó mọ kílẹ̀, ẹ̀yìn ni wọ́n ń gbé sàátọ̀ òkú. Dọ̀káàsì ọmọ Adéyínká ti bá wọn dà léèbá. Ìran ẹsẹ̀ méjì ò gbọ́dọ̀ léra wọn bá. Bá rẹ ni ó bínú tó fẹ́ taná wo kádàrá rẹ, yóò fẹ̀mí ṣòfò dànù. Dọ̀káàsì Adéyínká, ó yá, tẹ́tí sí mi mọ́ ń gbọ́ o. Mo lóò ti dọdẹ, ó ti pàgbọ̀nrín, ó ti júbà, ó sì ti pòkété. Kíkú orí ọ̀kété, ẹni ronú ikú kan sí ọ ló mọ́ òkú ní fanáfanṣu. Ẹ̀yìn kété lọ̀fọ̀ ọ̀sẹ̀, ẹ̀yìn òkú là á jàkàrà. Káwọn tí ń bínú orí ẹ̀ ó kánjú wa lákejì. Àtàkéwì ọ̀ràn pẹ̀lú àwọn tó bẹ̀ ọ́ níṣẹ́, ikú oró ni ẹ bá wọn kú o, kẹ́ ẹ ṣòwò láì jèrè. Sunday Omiọ̀, ọkọ kò fógòrì làsúmọ́ bí irú oge wo ló ta lé ọ̀nà sẹ́rù Dọ́kàsì afúnimáwòbẹ̀ ló tọ́ sí kó o mọ̀ mú yọnu. Adásọ bí ẹni jogún àfàìmọ̀nirí kò ní mọ́ra. Tírú wọn bá rápálá wọnú ẹbí kan, wọn a máa sọnú ẹbí dológo ni. Sẹ́ni ọba ṣẹ̀dá ti gbéga lẹ́yìn fẹ́ máa gúngẹ̀ ọrùn sí, kò ṣeé rí fín. Bó sowó lẹ́fẹ́ ẹ jẹ́ tọrọ, ó lè fún yín lówó rò fọ́ jàmàlà. Ó yá, pàgbọ́ yí mi ká tẹ́tí kó o gbọ́ o. Kò ṣeé kó jáde bí ọmọ ọjọ́ 8. Ẹni tó gbà ọ́ nímọ̀ràn pé kó o ta sí boss lady tíá ló fẹ́ kó o ṣẹ̀sín fojú rí. Ó ti ràbàrí àwìn ẹ pàgbó yí mi ká, o ti gbẹ́bọ kọjá oríta. Sìgìdì rẹ ti fomi bátìrì bọ́jú, kò lè dúró pé mọ́. Ajá ẹ ti ṣenú gbẹndu síbọn ọdẹ, ó sì ti fẹ̀jẹ̀ wẹ̀ lábọ̀. Àjànàkú Akéwì.
Ọba ń kí ọ.
Sunday Omiọ̀, ohun tá a ní kókó bó ẹbọ kọ́ ní ń bọ̀, ọ̀rọ̀ rẹ ò tún rójú mọ́. Sẹ́ni ó yẹ kó o bínú sí ni gòrílà kòfó tó o gbé sílé, ó sorí pẹtẹkì bí igbá ẹbọ. Sẹ́ni ó gbọ́mọ ọba fọ́sùn wá ká ẹ mọ́lé ló yẹ kó o bínú sí kó o tún fara ya. Kì í ṣerú Dọ́kàsì lẹ́ni tí ń sore fọ́mọ adarí oorun. Bọ̀dá Sunday Omiọ̀ ológo àná, bó pẹ́ bóyá ẹni tó lọ mọ́mọ́ ká ọmọ lé. Brọ́dá aláṣẹdànù, ó sojú dúdú bí igún, ọ̀rọ̀ rẹ̀ máa tó dọ́dọ̀ Oríyọmí Hamzat. Ẹ̀ẹ́n mẹ́bíbi tá a tún gbọ́ tó lórí burúkú ara yìí ti lọ kọ́sẹ́ blogging ọkùnrin kùnrin lọ́dọ̀ ẹ́sàbọ̀dù ìyá alásàbí, mẹ́bẹ́ẹ̀ tún babẹ̀ jẹ́. Èrè ìtìjú lẹ gbàbọ̀ ń bẹ̀, brọ́dá mukunmẹ́kọ.
Ẹgbẹ́ alápárùtù rèé tó akíndanidání, ó ṣagbárí bí iṣu bẹ̀rẹ̀, ó ṣèpàkọlùké bí ìbejì ọ̀ràn tí wọ́n dòkú ń jọ́ sí. Tó bá ṣe pọ́mọ Yorùbá ló jẹ́ ni lẹ́ni tó mojú mọ́ra, wọn kì í fóbìnrin pa mìrìndìn. Òtítọ́ ni pé tílé kan bá ń tòrò, tóun gbogbo ń lọ ní pẹ̀lẹ́kùtù, ọmọ àlè ibẹ̀ ni ò tí ì dàgbà fojú rí. Sunday Omiọ̀ ó ti wá dàgbà, orí ayélujára ló lórí burúkú wá mórí lọ. Ó torí owó òjijì tí ń fẹ́ lórí ayélujára, ó pàṣẹ sójà tì. Ṣé ẹ wá rí i pé bọ̀dá ò ráyé wá? Àtọjọ́ tó sì ti ń gbowó ọ̀hún, ewé ata ni kì í tata dì nígbẹ̀yìn ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni o, sẹ́ni tó tiẹ̀ ń ta péèjì fáwọn èèyàn tó ṣe pé àkáǹtì tiẹ̀ lówó ń wọlé sí. Ajínasẹ̀ ẹ̀dá tí ń jẹ oúnjẹ ajígbọ́n ẹni, òṣìṣẹ́ wà lóòrùn, ẹni tó mọ̀ jẹ́ àwọn ń bẹ níbòjì. Orí gbogbo àwọn tó ti bà láyé jẹ́, wọn ò bí ọ, olórí burúkú ọmọ àdánù.
Sunday Omiọ̀, àbí kí ni wọ́n pè ọ́? Olórí ibú, orúkọ tí ò ṣeé fàmì pè, ayé ti bá ọ nájà, ó kú bó ti ṣe rójú kawó ọwọ́ ẹ. Bájànàkú akéwì ń bá níjà kì í rójú àti dìde nàró. Amúnimúyè òkú ọ̀rọ̀ tí ń wọlé sákínyẹmí ara. Orin ewì àgbọ́gbọ́n wá pápẹ́ wojú Elédùmarè bú sẹ́kún. Gbangba látòkí orin ewì tí mọ̀rọ̀ dunni bí ẹgba. Àgbọ̀ fọwọ́ gbárí mú ọ̀rọ̀ kò bá kùngbé tó lákẹ́tú, òkú ọ̀rọ̀ tẹnu bọ́jọ́ wàrà wò. Sunday Omiọ̀, ó ti gbọ́dọ̀ mì, ó kà ti dìde nàró, ó ti gbá sọ̀nsọ̀ lójú, ó kà ti fọwọ́ yẹjọ oúnjẹ aláta, ó ti sì wàwù, ọ̀rọ̀ rẹ̀ sì ti dẹ̀sí lójú táyé, ó ti gun gire kọjá ewé, ó ti wọ̀run hànhànràn láì bẹ̀sùbẹ̀gbà. Ẹ̀gbọ́n náà o, ẹni tó lóun ṣiṣẹ́ ológun lórílẹ̀‐èdè Amẹ́ríkà, ṣerú wọn ló yẹ á bá lórí ayélujára bíi blọ́gà pẹ̀lú aṣọ ológun lọ́rùn, kò ṣeé gbọ́ sétí. Adàgbà má kúrò láròbó, 52 years of age, ọjọ́ wo wá ló fẹ́ bá wọn lọ́pọlọ? Àwọn ọmọ inú ẹ̀ ní sẹ̀kẹ́ kan èébú sí. Látọjọ́ tá a gbọ́ tó o sì ti wà lókè òkun, kí lóhun tó o bá wọn rí jẹ lérè bọ̀dá ọ̀dẹ̀?
Bẹ́ẹ̀ ni, àwọn obìnrin ní mọ̀ ń bú sáá bí aláfiṣe, pàápàá ọ̀rọ̀ Dorcas ní mọ̀ ń mú bọnu. You better go straight to the point. Tó fẹ́ kọnu ìfẹ́ sí boss lady tiwa ni kó o sọ fún wa. Àlàníkùá kò sí nǹkan tí Dorcas ọmọ Adéyínká fẹ́ fi ọ́ ṣe. Bọ́dà oníjèrìjèrì olóko kíkú, ó tún dọ́dọ̀ ẹ́sà bọ́ọ̀dù, ó lògùn lògùn lògùn, ó làgbó làgbó, síbẹ̀ okó rẹ̀ ò takutu. Sórí pé ò ráyé wá níwọ̀n tó yẹ kó o lọ bínú para rẹ̀, òun á borí ayélujára, òun sẹ̀ké ìbú. Ìwọ sáà ti máa ṣètọ́jú àwọn ọmọ àlè tíyàwó ẹ̀ gòrílà wa ń gbé ká ẹ mọ́lé. Àbó pẹ́ bóyá ọlọ́mọ ò wá gbọmọ.
Àjànàkú akéwì.
Ọba ń kí ọ.
Àǹtí kò fó aya sùnẹ́nẹ́, gbogbo ìranù tó o ṣe lórílẹ̀‐èdè Amẹ́ríkà ló ti tẹ̀ wá lọ́wọ́. Ibi tó o ti róyún e tó o ti wá gbé kábọ̀dá ọ̀dẹ̀ mọ́lé, dákun, só o lè sọ fún wa, tó o sì mọ̀ dájú pé bọ̀dá ò lè làlùjó tálẹ́bálẹ́, Àlàájà lọ́sàn-án, olóṣó lálẹ́, ó rí mọ̀gìdì mọ̀gìdì bí igi àgékù. Sunday Omiọ̀ aka Pagboyimika, ọmọ Ẹdó, ọmọ Ègùn, òpònú aláìnírònú wá gbọ́. Àwa lè sọ pé nítorí wọn bí ọ sílẹ̀ Yorùbá lábẹ́ òkúta, ká má lè júwe ilé ibi tó o ti wá fún ọ̀ndán. Ilẹ̀ Yorùbá gbolè, ó gbọ̀lẹ̀, ó sì gba karambani. Ẹni tó bá wá jẹpo jẹyọ wá tó wá ṣẹnu gbẹndu sọmọ onílé, àákanrú olúwa rẹ̀ lábùkù. Ṣé ìwọ tó ṣe pé criminal record rẹ̀ ń bẹ lọ́wọ́ wa, Sunday Omiọ̀, a ó gbé jáde láìpẹ́ fojú rí. Àwa la sì pariwo sétí ìjọba Amẹ́ríkà tí wọ́n fi lé ọ nínú iṣẹ́ ológun bí ẹran. Àwa la ó padà fà á bí wọ́n ti ṣe fi ọ́ sòkò padà sílé. Iṣẹ́ oko ń bẹ fún ọ lábúlé tíyẹn ń dúró dè ọ́ o, bọ̀dá òmùgọ̀. Èyí ò ṣẹ̀sín orí ayélujára ti tó gẹ́ o. Padà Sunday Omiọ̀ padà wálé, ọmọ tó yìí ò gbọ́n, kí lóhun tó dé táyé yín wá polúkúrú musu? Àfìgbà tẹ́ ẹ kó sákòlò èmi Àjànàkú akéwì adùn tó ní gbọ́ngbọ́n, ṣé ẹ wá rí pé ẹ ti bọ́ sọ́wọ́ ayé, ẹ sì ti tẹlẹ̀ ní gìrìgìrì. Àyìn apá kejì ń bọ̀ níbi tá a ti dárúkọ gbogbo àwọn kánkọ́ọ̀sì ẹgbẹ́ oníbàjẹ́, gbogbo ìwà àbàjẹ́ tó ní kálukú yín hù láwùjọ láwọn ọ̀rọ̀ àgbọ́ṣe hùn bó ti dọ́wọ́ tiwa. Àràbù kọ́ lọ̀rọ̀ èmi Àjànàkú, lẹ́jìtì lohun tó bá ń tẹnu tiwa jáde. Tá a bá ní pé náà kàn ń jó, ọlọ́gbọ́n ayé mọ tí wọ́n lè padà wá bí wá. Tá a bá lómi fẹ́ gbómi lọ, ó ti yẹ ẹ lọ bèrè lọ́wọ́ òmùwẹ̀.
Tó oyin ṣe tán, oyin ń lọ nú kókó igi. Ìran tàwọn afẹ̀m̀bòjò wọ́n tún ti ń lọ sísà ebè tó kọ́lé sí. Mo lémi àjànàkú, mo fẹ́ máa lọ lé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwìtáyé ń wí. Mi bá gbọ́n olóko sani mi bàbá tí sojú alábòsí kàṣàkàṣà.